Aláàrù tó ń jẹ búrẹ́dì, àwọn orí ẹ̀ ló ń jẹ tí ó mọ̀. Àrònípin rántí iwájú, ayé lè yí padà bó dọ̀la. Aláàrù tó ń jẹ búrẹ́dì, àwọn orí ẹ̀ ló ń jẹ tí ó mọ̀. Ẹni fẹ́ sáré kó máa sáré, má dẹni tó ń sá tirẹ̀ lẹ́sẹ̀ mú. Aláàrù tó ń jẹ búrẹ́dì, àwọ̀ orí ẹ̀ ló ń jẹ tí ó mọ̀. Ìwọ onírọ́, yé purọ́ mọ́, oníjìbìtì yé gbé wọn ṣánlẹ̀ mọ́. Aláàrù tó ń jẹ búrẹ́dì, àwọn orí ẹ̀ ló ń jẹ tí ó mọ̀. Onígbéraga, kí ló ń ṣe ẹ́? Kí ló dá tẹ́nìkan ò darí? Aláàrù tó ń jẹ búrẹ́dì, àwọn orí ẹ̀ ló ń jẹ tí ó mọ̀.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbogbo kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ń kọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ̀ jẹ́ ká jọ mọ́ ń gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o. Ìjàpá bá fọmọ rẹ̀ lésì, ó lé mi àwọn bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn Gbọ̀ngàn Olúbì, ó kárí tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́gbẹ̀rin àbẹ́ ògbìnrin orin ẹ̀lírí bá dà lọ́mọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé ọlá ìdédé, ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rè.
Ọlá ìdédé.
Ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rè.
Ọlá ìdédé.
Ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rè.
Ọlá ìdédé.
Ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rè.
Ọlá ìdédé.
Òótọ́.
Ní bẹ́ẹ̀ náà ló kúkú rí Dayọ̀ Agboola Rédíò TV lẹ́yìn tí màmá jẹ̀gbáládùn ètò.
Ẹ mà tún káàbọ̀ sórí ètò àyọkà nírọ̀lẹ́ òní o. Ẹ káàbọ̀, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ẹ sì kú àtàárọ̀. Ẹ lákọ̀ọ́kọ́ náà, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó tún jẹ́ ká ó tún ṣeé ṣe fún wa láti wá sórí ètò lónìí. A dúpẹ́ fún gbogbo ọkàn tó wà láàyè tá a tún jọ péjọpọ̀ ní àṣálẹ́ yìí. A yin orúkọ Olúwa lógo tó kà wá mọ́kàn láàrin àwọn alààyè ọkàn. Ẹ ọmọ yín náà ni o, Ọláìdé yín ọ̀rọ̀ pọ̀, ẹ̀gbọ́n yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín. Èmi náà ni o, ọmọ wọn nílùú Gbọ̀ngán, ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé, ìyẹn ní tilé màámi tó bí mi lọ́mọ. Èmi á ní ẹ máa wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ jẹ́ àjọ máa gbádùn ètò àyọkà. Ṣé ẹ gbàgbé pa ti parí ìwé táǹkà lọ níjẹjọ? Bóyá ẹ lè rán mi létí ìwé tá a kà tán. Mo fẹ́ nìkan kó rán mi létí ìwé tá a kà tán kí n tó sọ eléyìí tí màá kà lénìí. Ẹ lè sáré tẹ̀ sójú ẹ̀rọ wa kí a rí i. A máa sọ fún àwọn adarí iléeṣẹ́ yìí ká bá wa fi ẹ̀bùn ránṣẹ́ sí yín. Ta ló rántí ìwé tá a kà tán? Ẹ jọ̀ọ́, ẹ rán mi létí ìwé tá a parí níjẹjọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ̀ sójú ẹ̀rọ wa ká lù yín lọ́gọ ẹnu. Èyí máa fi yé mi wípé ẹ̀ ń fọkàn bá wa lọ. Ìwé tá a kà tán níjẹjọ. Mo ń wojú ìwé wa. Ẹ ṣé, ẹ ṣé o. Àwọn èèyàn mi ti ń wọlé o. Ẹ jẹ́ kí n kọ́kọ́ kí àwọn tí wọ́n gba ìwé tá a kà rí tó parí yìí. Ojú rí ẹ bó bá ṣe ń pé bí ọ̀gá wa Samis Dayo Agboola bí ṣe mọ́ fún yàn ní máàkì, kò yẹ kí n fún yín tán. Ojú rí lásán ni, kò ṣe ohun ojú rí. Mo fún yín ní 80%. Ẹ pàtẹ́wọ́ fúnra yín níbi tẹ́ ẹ bá wà. Pásọ Ayọ̀túndé Ayọ̀dìran, nǹkan kan náà lẹ́jọ́ gbà. Ohun ojú rí, ojú rí ni o. Ó yá, ẹ pàtẹ́wọ́ fọláìdé ọ̀rọ̀ pọ̀ yín. Ẹ pàtẹ́wọ́ kí iléeṣẹ́ Dayọ̀ Agboola Rédíò TV fi ẹ̀bùn ńlá, ẹ̀bùn tó gbé wọ̀n kan fi ránṣẹ́ sí ọ̀rọ̀ pọ̀ bí mo ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ohun ojú rí ní orúkọ ìwé náà. Ẹ ṣé, Pásítọ̀ Túndé. Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí wa tó mọ̀ wá lójú. Èèyàn ní òtí ẹ̀mọ́ èèyàn ní owó bí tá a wà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbà á. Eléyìí fi hàn wípé ẹ̀ ń fọkàn bá a lọ. Fáǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ ń jọ ìwà, bóyá ìgbà àkọ́kọ́ ni ètò àyọkà ló ń lọ lọ́wọ́ o ní Dayọ̀ Agboola Rédíò TV. Baltimore la fi kalẹ̀ sí o, Baltimore ní Maryland, ìpínlẹ̀ ló ń jẹ́ Maryland, America, United States of America ò ní country tá a wà. Ẹ ṣé, ẹ kú ìfarabalẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, a ti parí ìwé ojú rí níjẹ̀jọ. Mo dẹ̀ ṣàlàyé, mo ṣèlérí fún yín níjẹ̀jọ pé a ó tún mú ìwé aládùn mìíràn wá lénìí. Eléyìí tá a mú wá lónìí ni Àgékù Ejò. Àgékù Ejò, àwọn àgbàlagbà sọ pé oró ní í ṣe. Àgékù Ejò ó ní àkórí ìwé tá a tún ṣẹ̀ṣẹ̀ mú o. Bá a ti ṣe gbádùn àwọn ìwé tá a ti kà sẹ́yìn, bẹ́ẹ̀ náà la máa gbádùn ìwé eléyìí. Ẹ̀yẹ́ ṣáà máa tẹ̀lé wa, ẹ máa bá wa lọ lọ́sọ̀ọ̀sẹ̀, tàbí kẹ́ ẹ lọ máa tún kà lórí ẹ̀rọ móhùnmáwòrán yín lórí YouTube. Ẹ bàbá wa làgbà Bísí Adéṣígbè, àwọn ni wọ́n ṣe ìwé Àgékù Ejò yìí o. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún yín, kì í ṣe pàwa là ń ṣe ní Dayọ̀ Agboola Rédíò TV, àwa náà lọ kó wá pé ká máa kà fún ìgbádùn ẹ̀yin èèyàn wa ní èdè abínibí wa. Àgékù Ejò, orí mẹ́sàn-án ló ní. A ó bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti orí àkọ́kọ́ lónìí. Ṣùgbọ́n kí n tó lọ, ẹ jẹ́ kí n sáré lu àwọn èèyàn lọ́gọ̀ọ́ ẹnu, torí pé láìsí ẹ̀yin kò sí àwa. Tẹ́ ẹ̀ bá wá ń kọ́ta la fẹ́ máa kà fún. Torí náà la ṣe ń dúpẹ́ lọ́wọ́ yín, àfimóore hàn ẹ ṣé, àdúpẹ́, kú ìkàlẹ̀. Alàgbà Ayọ̀túndé Ayọ̀dìran, thanks for watching. Ẹ mi mọ̀ bóyá alàgbà náà ni, bóyá Mrs dẹ̀ni yín o. Tósìn Oyètúnjí, thanks for watching.
Bàbá wa Amos Olúwọlé Ọmọ́túndé JP, mo kẹ́yìn náà o. Jordan Harrison, thanks for watching. This is Dayo Agboola Radio TV and this is Ayoka program. I say sorry, I'm sorry, we're reading it in Yoruba language, pure Yoruba. You may ask Dayo Agboola to interpret it for you later. Thank you, thanks for watching though. Bàbá wa Oyèkúnlé Azeez, professor, mo kẹ́yìn náà o. Àgbàlagbà pèdèpèdè làwọn náà. Màá máa ní ẹ̀ ní tẹnugbó bí ọwọ́, gbogbo wa ò ní tẹnugbó bí ọwọ́ lágbára Olúwa. Ẹ kú ìkàlẹ̀. Adébọ̀ Àlùkò King, mo kẹ́yìn náà o. Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀. Samis Dayo Agboola, bàbá nìyẹn, mo kẹ́yìn náà. Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀. Àti bàbá mo ráàánú gbà, ẹ̀gbọ́n mi pàtàkì pàtàkì, àwọn tí a nìyẹn o nìbàdàn nílé Olúyọ̀lé. Èkó lọmọ fìkàlẹ̀ sí o, ibẹ̀ lolú olú ìlú ìjọ wọn wà. Bàbá mi, ẹ̀gbọ́n mi, bàbá mo ráàánú gbà, ẹ kú iṣẹ́ Olúwa o. Àwọn ọmọ mi ń kọ́ o àtìyàwó mi, ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀. Àti gbogbo àwọn ẹ̀yin èèyàn yòókù náà tẹ́ tó ń bọ̀ lọ́nà, mo kí yín o. Lẹ́ẹ̀kan sí i, àyọkà ló ń lọ lọ́wọ́ Onídàyọ̀ Agboola Radio TV. Ọláìdí ọ̀rọ̀ pọ̀ yín náà ní o lórí ètò àyọkà. Ẹ jọ̀ọ́, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ jẹ́ ká tún gbádùn ìwé tuntun tá a tún ṣẹ̀ mú lónìí. Ìwé tuntun tá a tún ṣẹ̀ mú, Àgékù Ejò, Òrò ní í ṣe. Mo mímú kan parí ẹ̀ ò bọ̀, mo mọ̀ pé ẹ mọ ìparí ẹ̀ náà. Àgékù Ejò ó ní bàbá wa Bísí Adéṣígbì pé àkórí ìwé yìí. A ó bẹ̀rẹ̀ láti àkórí kìíní lénìí. Ṣé mo sọ fún yín pé orí mẹ́sàn-án ló ní? A ó bẹ̀rẹ̀ láti orí àkọ́kọ́ lónìí. Ṣùgbọ́n ká tó máa lọ, ẹ jẹ́ ká sáré gbọ́ láti ilé agbára. Ẹ ṣé.
Gígé làbágé, gígé làbágé, kémi rìn gángan títí yanrìn yanrìn délé jìgbó ọkọ mi o. Ẹ òréré lè jìgbó, òréré lè jìgbó. Wíwá làbá wọ́, wíwá làbá wọ́, kémi rìn gángan títí yanrìn yanrìn délé jìgbó ọkọ mi o. Ẹ òréré lè jìgbó, òréré lè jìgbó. Ìyá máa ige, bàbá máa ige, ìyá máa ige, bàbá máa ige o. Ìyá máa ige, bàbá máa ige, ìyá máa ige, bàbá máa ige o, bàbá máa ige o. Gígé làbágé, gígé làbágé, kémi rìn gángan títí yanrìn yanrìn délé jìgbó ọkọ mi o. Ẹ òréré lè jìgbó.
Ẹ ṣé o, ẹ ṣé láti ilé agbára, ẹ ṣé. Ta lèyí? Ó ní àkórí àkọ́kọ́ nínú ìwé Àgékù Ejò tá a fẹ́ bẹ̀rẹ̀ lénìí. A ó dẹ̀ bẹ̀rẹ̀ láti ojú ewé àkọ́kọ́, orí kìíní, ojú ewé kìíní. Ìwọ̀nba ènìyàn péréte ló kọ́kọ́ ń wo ọkùnrin akúnrí yìí nígbà tí ó kọ́kọ́ dé sí ìta mẹ́rin, tí ó sì ń lu agogo gbọ̀ngàn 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 yí òkìtì láyípo tí wọ́n mọ sáàrin oríta mẹ́rin náà, tí wọ́n sì mọ ère jagunjagun kan tí òun ti ìbọn sórí òkìtì náà. Àkókò kan tí àwọn ológun ṣe ìjọba ọlọ́dún gbọọrọ ni wọ́n mọ ère náà síbẹ̀. Ẹ̀gbọ́n yẹn kí àbúrò má rojú ni àwọn ìjọba ológun ìgbà náà fi eré sọ́jà mímọ́ sí àárín ìlú káàkiri ilẹ̀ Nàìjíríà ṣe nígbà náà. Ó fẹ́rẹ̀ jẹ́ pé gbogbo ìlú pátá ni ère sọ́jà wà, àfi bí ẹni pé orílẹ̀-èdè àwọn ológun nìkan ni Nàìjíríà jẹ́. Ìgbà kúkú ló nígbà ń lò. Nígbà tí ọkùnrin yìí kọ́kọ́ bẹ̀rẹ̀ sí lu agogo rẹ̀ yípo òkìtì láyípo yìí, ìwọ̀nba àwọn tó ń wò ó rò pé bóyá àwọn àbọ̀dé ológun ló tún ní ohun kan ṣe nídìí ère sọ́jà tó wà níbẹ̀ ni. Ṣùgbọ́n ọkùnrin yìí kò lo ìpèdè tó jẹ mọ́ ti ológun. Dípò bẹ́ẹ̀, Ìpèdè ẹ̀sìn ló ń tẹnu rẹ̀ jáde. Ṣé bí ó bá jẹ́ pé ó wọ aṣọ funfun, ṣé bí ó bá jẹ́ pé ó wọ aṣọ funfun gbàgẹ̀rẹ̀ bíi ti àwọn Séráfù tàbí Sẹ̀lẹ́ ni, àwọn ènìyàn bá ti tètè mọ̀ pé wòlíì tàbí ajíhìnrere kan ni. Ṣùgbọ́n ẹnu ṣòkòtò àti ṣẹ́ẹ̀tì alápá gígùn kan ló wọ̀. Ṣòkòtò dúdú, ṣẹ́ẹ̀tì funfun. Ohun kan tí ó lè mú ènìyàn fura sí ọkùnrin yìí pé bóyá wòlíì ni, ní ti irun rẹ̀ tí ó kún, tí ó gùn, tí ó sì bò ó lórí dé èjìká. Bákan náà sì ni ti igbe tí ó ń ké pé, "Ẹ wá gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ̀yin ọmọ ènìyàn," àti orin tí ó ń dánìkan kọ bí ó ti yí òkìtì láyípo ká pé, "Ìgbàlà ọ̀fẹ́ mo mú wá o, ẹ wá gba ìgbàlà ọ̀fẹ́ o." Oòrùn tó ti mú látàárọ̀ ti bẹ̀rẹ̀ sí wọ̀ sínú àkọ̀ rẹ̀ lójú sánmọ̀. Fàì ní oòrùn náà ti ń jó ènìyàn lára bí omi gbígbóná láàárọ̀. Gbogbo ènìyàn ló tilẹ̀ ti ń sọ pé kò lè tó agogo 4 ìrọ̀lẹ́ kí òjò tó dé. Ṣebí òjò wọ́wọ́wọ́ ní pẹ̀kú oòrùn hehehe. Tí ọjọ́ kò rí bẹ́ẹ̀, agogo 4 ìrọ̀lẹ́ ṣẹ̀ṣẹ̀ kọjá ni ọkùnrin akúnrin yìí dé sí ìta mẹ́rin. Bí òjò kò bá sì tẹ̀lé irú oòrùn ajóni bí iná ti ọjọ́ yìí, kánkánkan ni oòrùn bẹ́ẹ̀ yóò ranjú bíi ti àgùntàn tí wọ́n fẹ́ lọ bẹ́ lórí, títí ilẹ̀ yóò fi ṣú pátá. Tọjọ́ tí à ń wí yìí tún yàtọ̀. Bí ọkùnrin akúnrin yìí ti dé ìta mẹ́rin gan-an ni agbára oòrùn lọ sílẹ̀ wọ̀ bí ọbẹ̀ inú páànù tí a ṣẹ̀ṣẹ̀ sọ̀kalẹ̀ lórí iná. Ó ní láti jẹ́ pé abàmì ẹ̀dá kan ni ọkùnrin tó ń yí ère sọ́jà yìí po. Àbó rí bí oòrùn tó ń fẹjú fò nísinsìnyí ṣe pajúdé pi. Ọkùnrin kan tó dúró lẹ́nu ọ̀nà ṣọ́ọ̀bù tí Ahmed ti ń ta oògùn ló sọ báyìí. Ahmed pàápàá fèsì. Èmi náà mọ̀ tí ń wò bẹ́ẹ̀ látòní. Mẹ́màá yìí ìwọ náà rí bẹ́ẹ̀. Òjò òjò ni mo wí èèyàn mú oníyèé mòrùn o. Ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ ni Ahmed. Ìyẹn ni pé o kò tilẹ̀ lè yí èdè yín yìí padà díẹ̀ kí o sọ ojúlówó Yorùbá. Yéèní ni wí àdàmọ̀dì Yorùbá ni mo yí sọ yìí. Ó tilẹ̀ mọ nǹkan. Àìmọ̀ bí ni lẹ́búrẹ́ kan rèso àgùntàn láyà. Mẹ́sàn máa lè ní tèmi o. Mẹ́lẹ̀ sọ èdè mi nù láéláé. Ọjẹ́jẹ́ ká mọ̀ wò ẹni mú òrùn láì ṣe òjò yìí. Àwọn méjèèjì já mi lórí àròyé tí wọ́n ń ṣe. Wọ́n ń wo ọkùnrin akúnrí tí ń kọrin. Ìgbàlà ọ̀fẹ́ mo mú wá o, ẹ wá gba ìgbàlà ọ̀fẹ́ o. Ní báyìí, àwọn ènìyàn tó ń wòran ọkùnrin yìí ti pọ̀ gan-an ju ti àtẹ̀yìnwá lọ. Àwọn ọmọdé ló ti kọ́kọ́ ń dúró ní méjì mẹ́ta láti wo ọkùnrin yìí. Gbogbo àwọn tó ń kiri ọjà lọ ló ti ń pàǹtẹ̀tẹ̀ ọjà sórí láti wòran. Ṣùgbọ́n àwọn àgbàlagbà náà ti pọ̀ tí wọ́n ti ń wòran. Ó kéré tán, àwọn àgbàlagbà tó wà ní ìdúró ti tó 50. Ó kàn jẹ́ pé àwọn ọkùnrin tó wà níbẹ̀ kò ju mẹ́fà lọ ni. Obìnrin ní gbogbo àwọn tó kù. Ẹ ò jẹ́rìí àwọn obìnrin tí ọ̀rọ̀ bá dé ibi kí á wòran ọ̀fẹ́ bí irú eléyìí. Nígbà tí ọkùnrin yìí tó ń lu agogo gbọ̀ngàngbọ̀ngàn tó sì ń kọrin ní ìdágbà yìí náà wá wòye pé èrò tó péjọ ti pọ̀ díẹ̀, àti pàápàá tí àwọn tó wá ná ọjà alẹ́ ní ìta mẹ́rin náà ti ń dé ní méjì mẹ́ta, ení tere èjì tere tí ọjà fi kún. Ó gorí òkìtì láyípo tí ó ti ń lu agogo látàárọ̀ tó ti ń yípo kiri. Ó dáwọ́ agogo lílù dúró, ó rìn yípo ère sọ́jà tó wà ní orí òkìtì láyípo náà bí ẹni pé ó ń gbàṣẹ lọ́wọ́ ère náà kí ó tó mú ọ̀rọ̀ sọ. Ó gbójú sókè wo àwọsánmọ̀ bí ẹni tó ń bá Olódùmarè sọ̀rọ̀. Ó tún wo gbogbo àwọn tó dúró yíkáyíká.
Ó wá bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀. Mo kí gbogbo ẹ̀yin tí Ọlọ́run fún ní àǹfààní láti gbọ́ ọ̀rọ̀ mi ní ìrọ̀lẹ́ yìí o. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà ní ìdúró pé ẹ kú ìdúró. Bákan náà ni mo kí ẹ̀yin tí ẹ rí nǹkan fìdílé pé ẹ kú ìjòkóó. Mo kí ẹ̀yin bàbá mi àti ìyá mi gbogbo. Mo kí ẹ̀yin ẹ̀gbọ́n mi lọ́kùnrin àti lóbìnrin. Mo sì kí ẹ̀yin àbúrò mi lọ́kùnrin lóbìnrin. Mo bá gbogbo yín yọ̀ pé ẹ̀yin ni ẹni àkọ́kọ́ tí Ọlọ́run gbà láàyè láti gbọ́ dẹ́ndé ọ̀rọ̀ àgbọ́fikọ́gbọ́n tí ẹlẹ́dàá fẹ́ ti ẹnu mi tú jáde ní ìrọ̀lẹ́ yìí. Ẹ̀bẹ̀ kan tí n ó bẹ̀ gbogbo yín ni pé kí ẹ jọ̀wọ́ kí ẹ fi sùúrù àti ìfaradà bá mi gbọ́ ọ̀rọ̀ náà. Ẹ̀yin tí ẹ wà ní ìdúró, ẹ má bínú pé ẹ kò rí nǹkan fìdílé. Ohun kan tí mo mọ̀ dájú ni pé nígbà tí mo bá fi ẹnu lé ọ̀rọ̀ mi, bóyá ni ẹ̀yin tí ẹ wà lórí ìdúró tilẹ̀ lè rántí pé orí ìdúró lẹ wà. Bí ilẹ̀ tilẹ̀ ṣú, kedere ni a máa rí ojú ara wa, nítorí mo mọ̀ pé àwọn iná tó wà lára òpó iná wọ̀nyí yóò tàn rokoṣo lágbára Ọlọ́run. Ó dájú pé àwọn oníṣẹ́ mọ̀nàmọ́ná kò ní já wa nítàn mọ́. Púpọ̀ nínú àwọn èrò tó dúró rẹ́rìn-ín ìyàngì, wọ́n sì sọ ní àsọgbà pé a sọ pé ẹ wí bẹ́ẹ̀ o, a sọ pé ẹ wí bẹ́ẹ̀ o. Ahmed ní tirẹ̀ kọjú sí ọ̀rẹ́ rẹ̀ Kílẹ́mẹ́ǹtì, ó ní ìgan oníyè tilẹ̀ mọ nǹkan ṣé ẹni mọ́rùn lè nílé múná NEPA bí? Kílẹ́mẹ́ǹtì náà fèsì, ìyẹn bí iná mọ̀nàmọ́ná kò bá ṣe mọ̀nàmọ́ná. Àfi bí ẹni pé ọkùnrin akúnrí yìí gbọ́ ohun tí àwọn ènìyàn ń wí. Ó ní bí iná mọ̀nàmọ́ná bá sì ṣe mọ̀nàmọ́ná, ẹ rántí pé òṣùpá tí ń jà tòò ní àkókò yìí kò ní ṣe ṣùpàṣùpà. Àwọn ènìyàn rẹ́rìn-ín, ó wá ń bá ọ̀rọ̀ rẹ̀ lọ. Ó ní kí n tó máa bá ọ̀rọ̀ mi lọ, ẹ jẹ́ kí a gbàdúrà kí a fi ti Olúwa ṣáájú ohun gbogbo. Ó ní Olúwa Ọlọ́run Olódùmarè, a dúpẹ́ pé ó wù yín nínú àánú yín láti mú ìpéjọpọ̀ wa yìí wáyé. A dúpẹ́ fún oore yín lórí ẹnì kọ̀ọ̀kan tó wà níhìn-ín. Bàbá wa láàánú jùlọ, ẹ jọ̀wọ́ ẹ jẹ́ kí ọ̀rọ̀ ẹnu mi àti ìṣàrò ọkàn mi jẹ́ ìtẹ́wọ́gbà lọ́wọ́ yín, kí ó sì so èso rere lọ́kàn gbogbo àwọn tí yóò gbọ́ mi ní ìrọ̀lẹ́ yìí. Ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Àdúrà parí. Akúnrí ń bá ọ̀rọ̀ rẹ̀ lọ. Ṣùgbọ́n kó tó máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀, ẹ jẹ́ kí n sáré lu àwọn èèyàn mi tó tún ti wọlé lọ́gọ̀ọ́ ẹnu. Bàbá wa Anthony Adébùsọ́lá, mo kí yín o, thanks for watching. Fúnkẹ́ Joyce Kúyọ̀rọ̀, thanks for watching. Tóyìn Àjàyí, mo kẹ́yìn náà o. Abe Àjàdí Rauf, ajé ní market, ajé lọ́jà tòótọ́ o, mo kẹ́yìn náà. Ẹ ṣe ẹkú ìkàlẹ̀ o. Ẹ jẹ́ ká gbọ́dẹ̀ láti ilé agbára ká tó máa bá ètò lọ.
Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúbí. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúbí. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ètò tó kọ́ ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́, Maryland, America. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10 alẹ́ ní Nàìjíríà lọ́dọ̀ tiwa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 3 lẹ́nìyẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agboola rédíò ti níbẹ̀ lẹ́ ó ti gbọ́. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ látọ́ fún ètò yẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ.
Adúpẹ́ o láti ilé agbára, ẹ ṣé.
Ẹ kí n tó máa lọ, Mr. Adéwálé Ọlọ́lá, mo rẹ́yìn náà o, ẹ ṣẹ̀ ń wọlé ni, ẹ tí mísì púpọ̀ náà, ẹ tí ẹ tẹ̀lé mísì ẹ̀. Àgékù Ejò ó ní àkórí ìwé tá a ṣẹ̀ṣẹ̀ mú, Àgékù Ejò. Ó dàbí pé wà lórí ètò ní ìjẹjọ nígbà tí mo sọ wípé a ti parí Ojú Rí. Ìwé tuntun la mú lè ní o, àti rìn jìnnà, àti rìn jìnnà, ẹ mọ̀ rìn. Wọ́n ní ẹ kú ètò ìyá wa, ẹ ṣé bàbá mi, ọlá yín náà ní o, ẹ kú ìkàlẹ̀. Ó dá mi lóhùn, ó sì dá mi lójú pé bóyá ni a lè rí ẹni tí ó mọ̀ mí rí nínú gbogbo ẹ̀yin tí ẹ wà níhìn lónìí. Bẹ́ẹ̀ ni, ìdí ni pé ọ̀sán yìí ni mo wọ ìlú yìí gẹ́gẹ́ bí Ọlọ́run Ẹlẹ́dàá ti fi rán mi pé kí n wá jẹ́ ìhìnrere yìí ní ìlú kan tí wọ́n fi ìfẹ́ tẹ̀dó. Ó ṣòro fún mi láti mọ ìlú náà gan. Ìlú Òkè Igbó ni mo ti kọ́kọ́ dúró, ṣùgbọ́n ẹ̀mí sọ fún mi pé n kò tí ì dé ìlú náà tí a fi ìfẹ́ tẹ̀dó. Mo tún mú ọ̀nà pọ̀n, mo dé ayé pé ọlọ́dẹ. Ẹ̀mí tún sọ fún mi pé mo ti tún kọjá ìlú tí a fi ìfẹ́ tẹ̀dó, pé kí n padà sẹ́yìn. Báyìí ni mo tún padà sẹ́yìn. Bí mo ti dé oríta ìsàlẹ̀ yẹn, ó nawọ́ síbẹ̀ ní ojú ọ̀nà gbòòrò tó kọjá lọ sí Oǹdó. Ní ẹ̀mí sọ fún mi pé mo ti dé ibi tí mò ń lọ, ni mo bá yà sí ìlú. Àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí wí pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, Jésù o ṣeun o, Ọlọ́run o mà ṣe o. Ọkùnrin yìí tún bá ọ̀rọ̀ rẹ̀ lọ. Ó ní mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa Kábíyèsí Olúgbọ́sìn. Àwọn ènìyàn gé ọ̀rọ̀ mọ́ lẹ́nu, wọ́n ń wí pé Olúbọ́sìn ni o, kì í ṣe Olúgbọ́sìn. Òun náà bá ní ẹ jọ̀wọ́ ẹ má bínú, kí àwọn kábíyèsí náà fi orí jì mí. N kò mọ̀ pé Olúbọ́sìn ni ẹni tí ó júwe ààfin fún mi pé àwọn kábíyèsí ló gbà mí ní àlejò tí wọ́n fún mi ní jíjẹ àti mímu ní ọ̀sán yìí. Ìfẹ́ tí wọ́n fi hàn sí mi gan-an ó ti fi ìdí ọ̀rọ̀ tí ẹ̀mí Ọlọ́run sọ fún mi múlẹ̀ pé nítòótọ́ ìfẹ́ ni wọ́n fi tẹ ìlú yìí dó. Àwọn ènìyàn pàtẹ́wọ́, wọ́n sì hó ìhó ayọ̀. Ìgbà tí ọkùnrin akúrí ní tó lu agogo rẹ̀ gbọ̀ngàngbọ̀ngàn ni ariwo sì tó rọlẹ̀. Kí ó tó máa bá ọ̀rọ̀ rẹ̀ lọ, ǹjẹ́ kí òun tún dẹnu lé ọ̀rọ̀ ní ẹnìkan ké lójijì pé ẹ̀yin Olúwa lógo. Ọ̀pọ̀ nínú wọn sì wí pé ògo. Bí ariwo ògo ti ń rọlẹ̀, bẹ́ẹ̀ ni ẹnìkan tún kígbe tirẹ̀ pé àsálátù fóníṣẹ́ Ọlọ́run, tí àwọn kan náà sì fèsì pé sàlálíwá sálàm. Ó jọ bí ẹni pé ara ìyá kan tí wọ́n ń pè ní Ato pàápàá kò gbà á mọ́. Ó ké tó pé ìwòrìwò jẹ́mi àtúwò. Àwọn kan tó dáhùn pé yà ẹrú owó. Ọ̀rọ̀ náà wá dàbí ẹni pé alára fẹ́ máa gbé ara rẹ̀ ga. Ọ̀pọ̀lọ́ ti bọ́ sóde, ó ní òun adúmáadán, alákànní òun àfìrìnjọ alákọ̀wé. Adìyẹ náà fẹ́ wọlé, ó ń bẹ̀rẹ̀ mọ́lẹ̀. Ó ní òun dúpẹ́ lọ́wọ́ gíga tí òun ga. Ariwo ti bẹ̀rẹ̀, àríyànjiyàn ti ń lọ láàrin àwọn ènìyàn. Àwọn kan sọ pé kò yẹ kí ẹnìkan tún máa sálámọ̀ nígbà tí wọ́n ti yin Olúwa lógo tán, tí ó sì jẹ́ pé wòlíì tó ń sọ̀rọ̀ nípa ẹ̀sìn Kristi ni àwọn ń tẹ́tí sí. Ẹnìkan tún dáhùn, á tilẹ̀ gbọ́ tiẹ̀ yẹn, èwo tún ni ti ìyá tó tún ń túwó eégún ní àárín yìí? Ṣé igbó ìgbàlẹ̀ ni a wà ní tàbí ibi ìgbàjà eégún? Onírúurú àríyànjiyàn báyìí ló fariwo. Ọkùnrin akúnrí tí ó péléjọ náà ń wò wọ́n, kò sọ̀rọ̀. Ó jọ bí ẹni pé ó mọ̀ọ́mọ̀ fi ààyè gba àwọn ènìyàn kí wọ́n bá ara wọn jiyàn díẹ̀ lórí ohun tí ó ṣẹlẹ̀ ni kí ó tó lu agogo gbọ̀ngàn gbọ̀ngàn láti fi dá wọn lẹ́kọ̀ọ́ ariwo. Lẹ́yìn tí ó lu agogo tán, ó ké tó, ó ní ẹ ké aleluya. Àwọn olùwòran náà dáhùn aleluya. Ariwo rọlẹ̀.
Ọkùnrin akúrí yìí wá rẹ́rìn-ín, ó wo àwọn ènìyàn yíká, ó kíyèsí pé àwọn kan fẹ́ máa bínú lọ. Ó pè wọ́n padà, ó ní, inú mi dùn púpọ̀ pé ẹ̀yin tí ẹ fẹ́ máa bínú lọ padà bí mo ṣe pè yín. Èmi kọ́ ni ẹ bọ̀wọ̀ fún ní pípadà tí ẹ padà. Ọlọ́run ẹlẹ́dàá gbogbo wa ni ẹ bọ̀wọ̀ fún. Ọlọ́run kò ní dójú tì yín. Gbogbo rere tí ẹ sì ń fẹ́ lọ́kàn yín ni Olúwa Ọlọ́run yóò fi fún yín. Àmín lágbára Ọlọ́run. Ẹ kò ní lọ sílé lónìí lọ́wọ́ òfo. Àmín. Ó tún tẹ̀síwájú. Inú mi dùn púpọ̀ sí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tán yìí. Ibẹ̀ gan-an náà ni wọ́n sì ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi gẹ́gẹ́ bí Olúwa ti fi rán mi. Kèrègbè ọ̀rọ̀ tó wà níwájú wa ló fúnra rẹ̀ ṣe ibi tí a ó ti fi okùn sí òun lọ́rùn. Ọkùnrin náà dákẹ́ díẹ̀, ó yọ aṣọ ìnujú funfun kan jáde ní àpò rẹ̀, ó fi nu ojú kí ó tó tẹ̀síwájú. Mo wòye pé ẹ ń ṣe àríyànjiyàn láàrin ara yín pé kò yẹ kí ẹnìkan ṣe èyí tàbí ṣe tọ̀hún. Kò yẹ kí èyí rí bẹ́ẹ̀. Ìdí ni pé àìmọye ẹ̀sìn ló wà káàkiri àgbálá ayé. Bẹ́ẹ̀ ni ààyè sì wà fún ẹnikẹ́ni láti ṣe èyí tí ó bá wù ú. Òwò kì í fún òwò lọ́rùn ló yẹ kí ọ̀rọ̀ ẹ̀sìn jẹ́ bí a bá mọ ohun tí ẹ̀sìn jẹ́. Kò yẹ kí a bá ara wa jà lórí ọ̀rọ̀ ẹ̀sìn rárá. Ṣebí Ọlọ́run tó dá wa ló ní ojú sánmọ̀, bẹ́ẹ̀ ni ojú sánmọ̀ tó ẹgbàágbèje ẹyẹ fò láì fi ara kan ara wọn. Kì í ṣe ìtẹ̀ńbẹ́lú àti ìjà ló yẹ kí a fi fa ènìyàn wọ inú ẹ̀sìn tí àwa bá ń ṣe, bí kò ṣe nípa ọ̀rọ̀ tútù àti irú ìwà tí a bá ń hù tí ó fi hàn pé ẹ̀sìn tí à ń sìn dùn wá lára. Kì í ṣe nípa àṣehàn lásán bí kì í ṣe nípa bí a ṣe ń tẹ̀lé gbogbo ìhùwàsí tí Ọlọ́run là kalẹ̀ nínú ọ̀rọ̀ àti ìṣe wa. Bẹ́ẹ̀ ni tàbí bẹ́ẹ̀ kọ́? Àwọn èèyàn sì dáhùn, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, kò sí irọ́ nínú ọ̀rọ̀ rẹ. Òun náà tún tẹ̀síwájú. Kí ni ohun tí à ń pè lẹ́sìn? Ṣe bí ẹ̀sìn ní ohun kan pàtàkì tí ó jẹ mọ́ ìgbékalẹ̀ oríṣiríṣi ìgbàgbọ́ àti ìṣe, èyí tí àkójọpọ̀ àwọn ènìyàn tàbí ẹ̀yà kan ti jọ fi ẹnu kò sí. Irú ìgbàgbọ́ àti ìṣe bẹ́ẹ̀ jẹ́ ó jẹ mọ́ ohun tí ó ń bẹ nínú ibi kan tí ó tayọ ààyè tí a lè fi ojú rí yìí, ṣùgbọ́n tí ó yàtọ̀ sí àròjinlẹ̀ lásán nípa pé ó rọ̀ mọ́ ìgbàgbọ́ àti ìmọ̀ ju èrò ọkàn lọ. Bẹ́ẹ̀ sì ni ìgbàgbọ́ àti ìṣe yìí ní í ṣe púpọ̀ pẹ̀lú pé ẹnìkan tàbí àkójọpọ̀ àwọn ẹnìkan wá tí a lè fi ojú inú wò pé wọ́n tayọ ìmọ̀ àti òye ẹ̀dá nínú ẹ̀mí. Ìgbàgbọ́ yìí kan náà ló rọ̀ mọ́ pé ẹni gíga kan wà tí ó ṣẹ̀dá ayé, tí ó sì ń ṣe àkóso rẹ̀, tí ó sì ń pàṣẹ lórí rẹ̀, tí ó sì lè ṣe àyípadà rẹ̀ bí ó ti wù ú. Ta ni ẹni náà tí ó lè ṣe eléyìí? Gbogbo àwọn ènìyàn dáhùn, Ọlọ́run ni o. Mo dúpẹ́ pé kò sí ẹni tí ó dárúkọ ènìyàn tàbí ohun mìíràn. Èyí fi hàn pé ẹ̀sìn yòówù tí ẹnì kọ̀ọ̀kan wá ń ṣe, ìgbẹ́ kan náà ni ọdẹ gbogbo wa ń dẹ, nítorí pé gbogbo wa ni a mọ Ọlọ́run ọba tó dá ayé òun ọ̀run. Ẹ ó rí i pé nígbà tí mò ń sọ ìtumọ̀ ẹ̀sìn, mo tẹnu mọ́ ìgbàgbọ́. Ìdí ni pé ìgbàgbọ́ gan ni ìpìlẹ̀ tí a mọ ẹ̀sìn lé lórí. Láìsí ìgbàgbọ́ kò lè sí ẹ̀sìn. Ohun tí a bá gbàgbọ́ ni à ń tẹ̀lé, tí à ń gbé lárugẹ, tí a sì fi ń ṣe ìwà hù. Kí wá ní ìgbàgbọ́ gan fúnra rẹ̀? Kì í ṣe ẹ̀sìn Kristi nìkan ni ìgbàgbọ́, bí ó ti jẹ́ pé àwa tí a jẹ́ àtẹ̀lé Jésù ní àwọn ènìyàn máa ń pè ní onígbàgbọ́. Pọ́ọ̀lù tí ó jẹ́ ẹni tí ó kọ́ tan ìhìnrere Jésù kọjá ilẹ̀ àwọn Hébérù ló fún wa ní ìtumọ̀ tí ó gbámúṣé jùlọ nípa ohun tí ìgbàgbọ́ jẹ́. Nígbà tí ó sọ nínú ìwé Hébérù orí 11 ẹsẹ̀ 1 pé ìgbàgbọ́ ni ìdánilójú ohun tí à ń retí àti ìjẹ́rìí ohun tí a kò rí. Mo ní Paul sọ pé ìgbàgbọ́ ni ìdánilójú ohun tí a ń retí àti ìjẹ́rìí ohun tí a kò rí. Ǹjẹ́ mo bi yín, gbogbo ẹ̀yin ènìyàn Ọlọ́run tí ẹ̀ ń gbọ́ mi, ò bá jẹ́ Kìrìtẹ́nì o, ò bá jẹ́ Mùsùlùmí o, ò bá sì jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀, ta ni nínú yín tí kò ní ohun tó ń retí pé yóò ṣẹlẹ̀ sí òun láyé yìí àti lẹ́yìn ayé yìí nídìí ẹ̀sìn tó ń sìn? Àwọn ènìyàn ní kò sí o. Ta ni kò máa fi dá ara rẹ̀ lójú pé ire kan tí òun retí yóò tẹ̀ òun lọ́wọ́ nídìí ohun tí òun gbàgbọ́? Kò sí o. Ta ni kò ní ìdánilójú pé ìdúró tí òun dúró láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lọ́jọ́ òní kò ní já sí asán àti pé òun kò ní lọ sílé lọ́wọ́ òfo? Àwọn ènìyàn wí pé kò sí o. Lágbára Ọlọ́run, èmi kò ní lọ sílé lọ́wọ́ òfo ní tèmi, ẹ bá mi ṣàmín. Dípò kí àwọn èèyàn ṣe àmín, ṣe ni à ń gbọ́ tí kálukú sọ pé Ọlọ́run kò ní jẹ́ kí n lọ lọ́wọ́ òfo ní tèmi, ẹlẹ́dàá mi kò ní jẹ́ kí n lọ lọ́wọ́ òfo. Ọkùnrin akúnrí yìí lu agogo gbọ̀ngàn gbọ̀ngàn, ó ní àmín. Gbogbo ènìyàn náà tó ṣe àmín. Èmi ni mo ní kí ẹ bá mi ṣe àmín àdúrà tí mo gbà, ṣùgbọ́n àwọn àgbà ṣáà ti wí pé àpèmọ́ra ẹni là ń pe tèmídire, nítorí náà ẹ kò jẹ ayò pa. Gbogbo ènìyàn rẹ́rìn-ín. Apá kejì ìtumọ̀ ìgbàgbọ́ tún ni ìjẹ́rìí ohun tí a kò rí. Ẹ̀sìn wo ni a kì í ti jẹ́rìí ohun tí a kò rí ṣùgbọ́n tí a gbàgbọ́ lọ́kàn wa, yálà gẹ́gẹ́ bí àwọn baba ńlá wa ti fi lé wa lọ́wọ́, tàbí bí àwọn aṣáájú kan ti fi kọ́ wa, tàbí gẹ́gẹ́ bí òye tí a ní nínú oríṣiríṣi ìmọ̀ ẹ̀kọ́ tí a ti kọ́ ti fi yé ni, tí àwa sì ń jẹ́rìí pé yóò rí bẹ́ẹ̀? Ẹlẹ́sìn Kristi wo ni kò gbàgbọ́ tí kò sì jẹ́rìí pé kò sí ọ̀nà mìíràn tí ènìyàn fi lè dé ibi ìyè àìnípẹ̀kun tayọ Jésù Kristi, pé òun ni òtítọ́ àti ìyè, bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ yóò rí ìyè àìnípẹ̀kun gẹ́gẹ́ bí ó ṣe wà nínú Bíbélì mímọ́? Tàbí ta ni Mùsùlùmí tí kò gbàgbọ́ tí kò sì jẹ́rìí pé ẹni tí ó bá tẹ̀lé Ànábì Muhammad sallallahu alaihi wasallam nìkan ló lè dé ọ̀dọ̀ nìkan ni ó lè dé ọgbà ìdẹ̀ra níkẹyìn? Ta ni ẹlẹ́sìn ìbílẹ̀ tí kò gbàgbọ́ tí kò sì jẹ́rìí pé ọ̀run nìkan ló mọ ẹni tí yóò là? Bí ó ti ń ṣe ìbéèrè wọ̀nyí ni àwọn ènìyàn ń sọ pé kò sí o, kò sí o. Ó tún bá ọ̀rọ̀ rẹ̀ lọ. Bí ẹ bá wo oríṣi ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tí a ní nílẹ̀ yìí, èyí ni ẹ̀sìn Kristi, ẹ̀sìn Mùsùlùmí àti ẹ̀sìn ìbáláyé. Kò sí èyí tí kò kọ́ nípa ìṣẹ̀dá ayé àti pé Ọlọ́run ló ṣẹ̀dá rẹ̀. Ìwé Jẹ́nẹ́sísì orí 1 ní ẹsẹ̀ 1 ó sọ pé ní àtètèkọ́ṣe Ọlọ́run dá ọ̀run òun ayé. Ayé sì wà júújùú, ẹ̀mí Ọlọ́run sì ń rábàbà lórí omi. Ọlọ́run sì ní kí ìmọ́lẹ̀ kí ó wà, ìmọ́lẹ̀ sì wà. Ìtàn inú Bíbélì yìí tẹ̀síwájú láti fi yé ni bí Ọlọ́run ṣe pàṣẹ pé kí ìyàngbẹ ilẹ̀ ó wà tí ó rí bẹ́ẹ̀, àti bí Ọlọ́run sì ṣe dá gbogbo ohun tó wà láyé pátápátá kí ó tó wá fi ìṣẹ̀dá ènìyàn ṣe olúborí rẹ̀. Bẹ́ẹ̀ náà sì ni a rí i pé Ọlọ́run ló dá ayé nínú Kùránì mímọ́ orí 27 ẹsẹ̀ 4 pé èyí tí ìtumọ̀ rẹ̀ jẹ́ òun Allah ní ẹni tí ó ṣe ẹ̀dá sánmọ̀ àti ilẹ̀ ní ọjọ́ 6. Lẹ́yìn náà ó ṣe pẹ̀tẹ̀rẹ̀ sí orí àláràsì ní ọ̀nà tó lọ sí i. Ó mọ ohun tí ń wọ inú ilẹ̀ lọ àti ohun tí ó ń ti inú rẹ̀ jáde láti inú rẹ̀ àti ohun tí ó ń sọ̀kalẹ̀ láti sánmọ̀ àti ohun tí ń gòkè lọ bá a. Bákan náà ni àwọn ẹlẹ́sìn àbáláyé náà sì gbàgbọ́ pé omi ní gbogbo ayé ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ kí ó tó di pé Ọlọ́run rán Ọbàtálá ní iṣẹ́ ìṣẹ̀dá ayé. Àwọn mìíràn sì sọ pé Odùduwà ni. Ẹni yòówù ó jẹ́, Olódùmarè fún un ní ìkarahun ìgbín tí ó kún fún erùpẹ̀ pẹ̀lú adìẹ funfun oníka ẹsẹ̀ 5 Láti wá fi ṣẹ̀dá ìyàngbẹ ilẹ̀. Onítọ̀hún náà sì fi ẹ̀wọ̀n rọ̀ láti ọ̀run. Ó da iyẹ̀pẹ̀ sójú omi, ó ju adìẹ lé e lórí. Adìẹ bẹ̀rẹ̀ sí tan ilẹ̀, ilẹ̀ náà bẹ̀rẹ̀ sí fẹ̀, ó ń fẹ̀ nípa àṣẹ àti agbára Olódùmarè títí tí ìyàngbẹ ilẹ̀ fi pọ̀. Ibi tí ilẹ̀ ti fẹ̀ yìí, òun ni Ilé Ifẹ̀, èyí tí ó tọ́ka sí pé Ilé Ifẹ̀ gan ni gbogbo ayé ti ṣẹ̀, èyí tí wọ́n fi ń kí Ifẹ̀, tí wọ́n fi ń kí Ifẹ̀ pé Ifẹ̀ ọ̀dà, Ifẹ̀ òòdàyé, Ifẹ̀ ibi ojúmọ́ tí mọ́ wá. Ifá tí ó dúró fún ìwé mímọ́ tí a gbé ẹ̀sìn ìbílẹ̀ lé lórí nínú odù Ìwòrì méjì sọ pé ọ̀rọ̀ kì í gbàárọ̀ kí a fi alẹ́ sọ ọ́. Adíá fún òkòkò. Nígbà tí Olódùmarè kọ́ ṣẹ̀dá èèyàn sílé ayé, wọn ò ríbi gbé nítorí pé ògèdè omi ní gbogbo ilẹ̀ ayé. Níyìn ni ọkùnrin yìí sọ̀rọ̀ dé tí obìnrin kan ti ké pé, "Ẹ̀yin Olúwa lógo," tí àwọn ènìyàn sì dáhùn pé ògo. Ṣùgbọ́n bí ọkùnrin akúnrí yìí tún ti fẹ́ máa bá ọ̀rọ̀ rẹ̀ lọ, ọkùnrin kan tí gbogbo àwọn ará ìlú yìí máa ń pè ní òyìnbó nítorí pé àfin ni, bẹ́ẹ̀ ni ìlú mọ̀ọ́ká ènìyàn sì ni ní ìlú yìí. Ọ̀pọ̀lọpọ̀ ló tilẹ̀ ti gbàgbé pé Oyèlérè ní orúkọ rẹ̀ gan ló bá bọ́ síta. Ó ní, "Ẹ jọ̀wọ́ alàgbà, kẹ́ ẹ tó máa bá ọ̀rọ̀ yín lọ, mo ní ìbéèrè kan láti bi yín bí ẹ bá lè gbà mí láàyè." Ká tó gbọ́ ìbéèrè rẹ̀, ẹ jẹ́ kí n sáré lu àwọn èèyàn mi tó tún ti wọlé lọ́gọ̀ọ́ ẹnu. Mrs. Adenike Ajibade Aborisade, thanks for watching. Mama Stella, báwo ni journey yín? Ṣé dáadáa lẹ dé o? Bákan náà mo rí Mr. Shine Alayo, thanks for watching, sir. Ọládùnmóyè Victoria Ọlálẹ́yẹ, mo kẹ́yìn náà o, ẹ ṣé. Anthony Solman, ẹ ṣé o, thanks for watching. Ẹ ṣé àti gbogbo ẹ̀yin tí mi ò rí, ẹ ṣé o, ẹ kú ìkàlẹ̀. Orí ètò àyọkà náà lẹ́wà o ní Dayọ̀ Agboola Radio TV. Ìwé tuntun míì ta tún ṣẹ̀ mú lẹ́nu ní Àgékù Ejò. Ẹ ṣé, ẹ máa bá wa ká lọ. Ọkùnrin akúrí ní náà sì dáhùn, ó ní, "Ẹ béèrè ohun tí ẹ bá ń fẹ́, n ó sì fi tayọ̀tayọ̀ dáhùn." Òyìnbó ní, "Ẹ jọ̀wọ́, nítòótọ́ ni à ń gbádùn ọ̀rọ̀ yín, ṣùgbọ́n àwọn bíi méjì kan ṣókùnkùn sí wa o. Ẹ kò sọ orúkọ ara yín àti ibi tí ẹ ti wá fún wa. Bákan náà, a kò mọ èyí tí ẹ ń ṣe níbẹ̀, bóyá ẹlẹ́sìn Kristi ni o, bóyá mùsùlùmí ni yín, bóyá ẹlẹ́sìn ìbílẹ̀ sì ni. A kàn rí i pé gbogbo rẹ̀ ní ẹ̀ ń kó pọ̀ láti fi kọ́ wa. A kò mọ èyí tí ẹ fẹ́ kí á yà sí níbẹ̀." Alàgbà kan ní, Ẹniọlá Àyànbẹ́kùn ní orúkọ alàgbà náà, tí òun náà ti ń tẹ́tí sílẹ̀ látàárọ̀ náà sọ̀rọ̀ sókè. Ó ní, "Ó káre mọdé yìí, sàn láàrin ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀." Ọkùnrin akúnrí yìí rẹ́rìn-ín, ó ní, "Ẹ ṣeun, èmi náà ti ń retí ìbéèrè yìí láti ọ̀dọ̀ gbogbo yín. Mo mọ̀ pé yóò yà yín lẹ́nu gbogbo bí mo ti ṣe ń sọ̀rọ̀ lórí ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta. Mo fẹ́ kí ẹ mọ̀ pé ẹlẹ́sìn Kristi ni mí dé ojú ikú. Mo di òpó ìgbàgbọ́ mi mú pé Jésù kú kí èmi kí ó lè yè. Ó jíǹde kí ó lè rà mí padà. Láìsí àjíǹde Jésù, asán àti òmúlẹ̀mófo ni ìgbàgbọ́ àwa ẹlẹ́sìn Kristi ìbàjẹ́. Bí ó tilẹ̀ wá jẹ́ pé ẹlẹ́sìn Kristi ni mo jẹ́ bí mo ti wí yìí, síbẹ̀ ìgbàgbọ́ tèmi ni àbá máa pè ní ìgbàmúbilẹ̀. Ìdí ni pé mo jẹ́ ẹni tí ó gba ẹ̀sìn ìgbàgbọ́ ti Kristi, ti Mùsùlùmí àti ti ìbílẹ̀ gbọ́. Nínú ẹ̀kọ́ tí mo ti rí kọ́ nígbèésí ayé mi, èyí tí kìí ṣe ní ilé ìwé kankan, bí kìí ṣe ní tí kìí ṣe ní ibì kan tí ó ga tí Ẹlẹ́dàá ti ní kí n kọ́ ọ, mo ti rí kedere pé Ọlọ́run Olódùmarè kan náà ní gbogbo ẹlẹ́sìn pátá gbàgbọ́. Ó kàn jẹ́ pé ọ̀nà tí kò wá gbà dé ọ̀dọ̀ rẹ̀ ló yàtọ̀. Lójú tèmi, mo ti rí ẹ̀sìn gẹ́gẹ́ bí igi rẹ̀gẹ̀jì kan. Ọlọ́run tí ó jẹ́ egbò àti ìtì ara igi náà Ní orísun, nígbà tí gbogbo ẹ̀ka àti ewé dúró fún oríṣiríṣi ẹ̀sìn tí a ní. Ní ti orúkọ mi tí ẹ béèrè àti ibi tí mo ti wá, ẹ ó mọ̀ ọ́n dáadáa. Ó tilẹ̀ ṣeé ṣe kí ẹ ti mọ̀ mí tàbí gbúròó mi rí, kí ẹ má mọ̀ pé èmi ni. Ṣé ẹ rí èmi tí ẹ rí tẹ̀ ń wò yìí? Èmi gan ni wọn ìbá máa pè ní Èṣùbẹ̀lẹ̀kẹ́ kí ó tó di pé Ọlọ́run yí mi padà, tí mo di ẹni tí ń sọ̀rọ̀ bí mo ṣe ń sọ yìí. Kò sí ẹnìkan láyé yìí bí ó ti wù kí ó burú tó tí Ọlọ́run kò lè yí padà sí rere, kí ó sì lò ó fún ọlá òun ògo rẹ̀. Ẹ ṣáà rántí Sọ́ọ̀lù bí ó ti burú tó kí ó tó bá Jésù pàdé, tí ó wá di Pọ́ọ̀lù tí ó ṣiṣẹ́ takuntakun jùlọ nínú gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run àkọ́kọ́. Bí ẹ ṣe rí mi yìí, èmi kì í jalè, n kò sì ṣe ẹgbẹ́ òkùnkùn rí, n kò tilẹ̀ jalè rí, àyàfi bí ebi bá ń pa mí tí mo fi ipá jẹun nílé olóúnjẹ láì sanwó nígbà tí mo jẹ́ alárìnkiri tí kò dá kọ́bọ̀ kan ní lọ́wọ́. Ṣùgbọ́n apànìyàn paraku ni mo jẹ́ tẹ́lẹ̀ ní àkókò tí mo ń hùwà ẹhànnà yìí. Ẹ̀mí ọmọ adáríhurun kankan kò ju bíntín lọ lójú mi. Bí ẹni pa ẹfọ̀n ni mo ṣe máa ń pa ènìyàn. Èyí tí ó burú jùlọ ni pé kí n tó gbẹ̀mí ẹnìkan, n ó ti dógò tì láti àárọ̀ títí di alẹ́ tí wọ́n máa fòòró rẹ̀, tí ayé pàápàá yóò ti sú u. Ìgbẹ̀yìngbẹ́yìn, nígbà tí ọjọ́ bá pòfírí tó di kò rí ni kò mọ́ni ni wọ́n fi ìbọn gbẹ̀mí ẹni náà. Mo níkà nínú ju ọ̀bọ ìloro àti paramọ́lẹ̀ àbúrò rẹ̀ lọ. Ẹ rántí olórí wa nílẹ̀ yìí nígbà kan tí ó ń jẹ́ ọ̀bọ ìloro, tí ó jẹ́ pé bí ó bá rí ẹni tí ó níkà jù lọ, ó lè bínú yìnbọn jẹ. Tàbí ẹ kò rántí ẹni tí òun àti ìyàwó rẹ̀ ẹran omi jọ ń ṣe ìjọba, tí wọ́n dojú ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí délẹ̀ porogodo? Ẹ kò rántí ẹni tí ó kọ́ wa bí a ti gbé lẹ́tà àbúgbàmù lé ènìyàn lọ́wọ́ láti ṣe ikú pa á ní wàràǹṣeṣà? Ẹ kò rántí ààrẹ àgbáyé tó ní òun ò lo ọdún 3 lórí oyè tó fi bẹ́ẹ̀ lo ọdún 8? Ẹ kò rántí ẹ̀rínkòdénú eku abunijẹ fẹ́ẹ̀yì sí? Ẹ kò rántí olórí tó hùwà ẹyẹ ẹ̀gà tó fi ẹnu ara rẹ̀ kọ́lé tó sì tún fi ẹnu ara rẹ̀ túká? Ẹ kò rántí ẹni tí ó ṣe ikú pa àwọn ẹ̀ṣọ́ wẹ́ẹ́rẹ́ ọ̀gá ológun sínú ọkọ̀ òfurufú nítòsí gbajúgbajà ìlú kan? Tàbí ẹ kò rántí ẹni tó dalẹ̀ ọ̀rẹ́ rẹ̀ àti ọdún 25 nígbà tí onítọ̀hún béèrè pé ṣé tòótọ́ ni yóò fi ipò sílẹ̀ kí òun tó ki ẹsẹ̀ bọ ṣòkòtò ìdíje? Ṣé ẹ gbàgbé pé ọ̀bọ ìloro yìí ló fi ìwé mímọ́ gbárí láti fi búra ìdánilójú fún ọ̀rẹ́ rẹ̀, tí onítọ̀hún kò sì mọ̀ pé bí mo ṣe ń purọ́ ni ọ̀bọ ìloro ń wí nígbà tó ń fi ìwé mímọ́ gbá iwájú orí dípò lágbára Ọlọ́run, tí ọ̀rẹ́ rẹ̀ rò pé ó ń wí rere? Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ọ̀bọ ìloro fagilé àṣẹ tí gbogbo ayé fún ọ̀rẹ́ rẹ̀ à ń wò ó pé kí ó gorí àlééfà. Lẹ́yìn ọ̀pọ̀ wàhálà, ẹ rántí pé ọ̀bọ ìloro ní òun yẹ̀bá, ó sì gbé ọ̀gbẹ́ni Agùnmánìyénú lé orí àga ó mẹ́rin jọba. Ẹ ti mọ̀ tàbí ẹ kò mọ̀? Gbogbo àwọn ènìyàn ń pariwo, a ti mọ̀ o, a ti mọ̀ o, a ti mọ̀ ọ́n. Ọkùnrin yìí tún bá ọ̀rọ̀ rẹ̀ lọ. Ṣé ẹ sì rántí pé lẹ́yìn ọjọ́ mélòó kan ní paramọ́lẹ̀ taari ọ̀gbẹ́ni Agùnmánìyé nínú sínú tí ó sì fi ara rẹ̀ jọba? Ó dájú pé ẹ kò lè gbàgbé irú ìwà ọ̀kánjúwà wọ̀bìà, ìgárá ọlọ́ṣà àti ìpànìyàn tí paramọ́lẹ̀ tí gbogbo ènìyàn mọ̀ sí ẹni àbáta hù nígbà tó gorí ìtẹ́. Ẹ rántí irú àwọn ẹni ibi jẹgúdújẹrá, bàṣẹ̀jẹ́ obì tí so lẹ́rùn, atúrọ̀ tàbí èlùbọ́ àti gbéwiri ojú korojú Paramọ́lẹ̀ kó rọra láti ṣe ìjọba. Bí ẹ kò bá rántí ẹni gbogbo, ẹ rántí àwọn ikú mèrègbè àti ẹni òfò ọmọ gooro. Ẹ rántí ẹni tí ó fi gbogbo owó wa sin kìnìún níbi tí ọmọ ènìyàn kò ti rí oúnjẹ ẹ̀ẹ̀mẹ́ta jẹ lóòjọ́. Ẹ rántí àwọn tí ń pe ara wọn ní alàgbà nínú ẹ̀sìn Kristi àti àwọn Aláàjì òfò tí wọ́n jẹ́ abẹ́ṣekáwọ́ paramọ́lẹ̀, tí wọ́n sì gbé kèrèǹgbè ọ̀ràn tì í lẹ́yìn nínú gbogbo ìwà ìpànìyàn àti ìfinisígbèkùn tó ń hù. Ẹ rántí iye àwọn tó rán lọ sọ́run, títí kanra ìyàwó Àǹwò tí í ṣe ọ̀rẹ́ ẹ̀gbọ́n rẹ̀ Ọ̀bọ Ìlóró, lẹ́yìn tí ó ti fi Àǹwò fúnra rẹ̀ sí àjà ilẹ̀ tán. Mo mọ̀ pé ẹ kò lè gbàgbé ẹgbẹ̀lẹ́gbẹ̀ ọ̀kẹ́ owó ilé wa àti ti ilẹ̀ òkèèrè tó kó pamọ́ nígbà tí ebi ń pa àwọn ènìyàn kú sí ojú pópó. Ẹ kò sì jẹ́ gbàgbé bí ó ṣe sọ pé kànràn kí àkèré má dùn ọbẹ̀, tapá titan rẹ̀ ni yóò rún sí i, tí ó ní dandan òun lòun ó máa ṣe ìjọba lọ. Ẹ sì gbọ́dọ̀ rántí pé pẹ̀lú bí ètò ààbò rẹ̀ ṣe ga tó, tí àwọn dòǹgárì rẹ̀ lè han afẹ́fẹ́ tó bá fẹ́ fẹ́ lòdì sí ọ̀dọ̀ ọ̀gá wọn, ṣe bí àyà obìnrin ló kú lé. Èso tí Ádámù jẹ tí ó fi dẹ́ṣẹ̀ náà ni obìnrin tún fi ṣe ikú pa á. Ẹni àbàtà tí ń jẹ́ paramọ́lẹ̀. Ẹ mọ ẹni tí à ń wí tàbí ẹ mọ̀ ọ́n bí? Ariwo á ti mọ̀ ọ́n ni àwọn èèyàn fi dáhùn. Olúkúlùkù ló tilẹ̀ bẹ̀rẹ̀ sí mú ohun tí ó mọ̀ nípa Ọ̀bọ Ìloro àti paramọ́lẹ̀ wá sí ìrántí, tí ọ̀rọ̀ sì di wótò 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 bí ariwo ọjà, kí ó tó di pé ọkùnrin akúrí náà tún lu agogo rẹ̀ gbọ̀ngàngbọ̀ngàn tí àwọn èèyàn sì dákẹ́. Ó wá ní, èmi tí ẹ̀ ń wò yìí níkà nínú ju àwọn tẹ̀gbọ́n-tàbúrò láabi ń lọ kí Ọlọ́run tó rà mí padà. Ṣùgbọ́n kí ẹ tó mọ orúkọ mi àti ìtàn mi ní ẹ̀kúnrẹ́rẹ́, ó di ní ọjọ́ Àìkú ní ilé ìjọsìn ìjọ Máíkẹ́lì Mímọ́ ti ilẹ̀ ènìyàn dúdú tó wà ní àdúgbò Jágilégbò sí Òkè Ẹ̀ṣọ́. Mo mọ̀ pé gbogbo yín ni ẹ ò nífẹ̀ẹ́ láti mọ̀ nípa àkekèé tó di ajíhìnrere. Bẹ́ẹ̀ ni a ó sì fi àwọn tí a lè ṣe láti dé ilé ìyè àìnípẹ̀kun kọ́ ara wa. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bí ọkùnrin yìí ti gbàdúrà ṣókí láti fi ká ọ̀rọ̀ rẹ̀ nílẹ̀ tán, ló sọ̀kalẹ̀ lórí òkìtì láyípo tí ó ti gùn látàárọ̀. Ó sì kọrí sí ààfin ọba Olùbọ́sìn tí ó dé sí. Ká tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ ká gbọ́ láti ilé agbára.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbogbo kan sì ó ládùn nínú tó bá ti da gbogbo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ń gbọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ̀ jẹ́ kájọ mọ̀ ń gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ò tí máa jẹ̀gbáládùn ètò Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o. Ìjàpá bá fọmọ rẹ̀ lẹ́sì, ó lé mi àwọn bùyàn ní nǹkan wọn máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn Gbọ̀ngàn Olúbì, ó kárí tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́gbẹ̀rin àbẹ́ ògbìnrin orin ẹ̀lírí bá dà ńlọmọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé ọlá ìdédé, ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rè.
Ọlá ìdédé.
Ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rè.
Ọlá ìdédé.
Ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rè.
Ọlá ìdédé.
Ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rè.
Ọlá ìdédé.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́yìn tí màmá jẹ̀gbáládùn ètò.
Ẹ ṣé o láti ilé agbára. Ká tó máa lọ, ẹ jẹ́ kí n sáré lu àwọn ènìyàn lọ́gọ̀ọ́ ẹnu sí i. Mrs Juliana Ayẹni, Mọ́mí Mary, ẹ ṣé o, thanks for watching. Àwọn tí wà nìyẹn o.
Láti Salvation Center, wọ́n ní ẹ kú ètò, ẹ kú iṣẹ́ ọpọlọ, ẹ ṣé màámi. Bákan náà mo kí yín o. Mo rí i kà wípé bàbá ló ń ta gan wà níkàlẹ̀ tí wọ́n ń wò wá. Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀ o, ọ̀gá nìyẹn o. Mrs Funke Thompson, mo kẹ́yìn náà o, thanks for watching. Mrs Ọlábísí Àṣeyọrí JP, mo kẹ́yìn náà o, more anointing ma. Kingsley Obie Amadi, thanks for watching, Mr Kingsley. Adébísí Adébáyọ̀, mo kẹ́yìn náà o. Ẹ kú ìgbádùn ètò àyọkà. Ìwé tuntun la mú lé ní o. Àgékù Ejò ní àkórí ìwé tá a mú lónìí. Ẹ máa bá mi ká lọ o. Fáǹfààní tẹ̀sẹ̀ ń bá wa pàdé, tẹ̀sẹ̀ ń join wa, ẹ lè lọ sí orí YouTube torí mi fẹ́ kẹ́ miss ẹ̀. Àṣẹ̀ṣẹ̀ múwèé ìléni ní orí àkọ́kọ́ náà la wà. Ẹ lọ sórí YouTube, ẹ̀yin ẹ ṣàrọ̀ra Google Ọláìdé Ọ̀rọ̀ Pọ̀, Ọláìdé Ọ̀nà Àyọkà. Tẹ́ bá ti tẹ Ọláìdé Ọ̀nà Àyọkà, gbogbo eléyìí tá a ti kà sẹ́yìn àtìgbà tá a ti bẹ̀rẹ̀ látẹ̀ẹ̀kan, gbogbo ẹ̀ lẹ́ máa rí. Mi fẹ́ kẹ́ miss ẹ̀. Ẹ ṣe, ẹ kú ìkàlẹ̀. Ẹ jẹ́ ká sáré parí orí tàǹkà lọ. Asín wọlé, òórùn dé. Ìkàmùdù wọ̀dẹ̀dẹ̀ tó ń ti òórùn. Asín lọ, ìkàmùdù pẹ̀sẹ̀dà, òórùn wọn gbalẹ̀ gboko. Ọkùnrin yìí lọ tán ní tòótọ́, èéfín rẹ̀ kò kásẹ̀ nílẹ̀. Ó ti ta gúgúrú fún àwọn ènìyàn láti máa rún, pàápàá àwọn obìnrin. Ilẹ̀ ti ṣú gidigidi, ṣùgbọ́n iná mọ̀nàmọ́ná kò ṣe mọ̀nàmọ́ná, bẹ́ẹ̀ ni òṣùpá náà kò ṣe ṣúpaṣùpa, ṣe ló ń já tó o. Àwọn ọkùnrin ti túká, ṣùgbọ́n àwọn obìnrin dúró ní méjì mẹ́ta láti yiri ọ̀rọ̀ ọkùnrin akúnrí náà wò. Ìyá Tọ́lá ló kọ́kọ́ sọ̀rọ̀ láàrin àwọn mẹ́ta kan tí wọ́n dúró sí iwájú mọ́ṣáláṣí. Ó ní, nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó ní ọ̀rọ̀ ọkùnrin yìí o. Ìyá Túndé ní, màmá Tọ́lá, n ò mọ̀ pé ẹ wí bẹ́ẹ̀ tí ọkùnrin yìí pọ̀ o. Ẹ wò bó ṣe ń to gbogbo rẹ̀ wòrò wòrò láì fi ọ̀kan pé méjì. Adéjọkẹ́ tí ó ṣe ẹ̀kẹta wọn, ṣùgbọ́n tí òun jẹ́ wúńdíá ní tirẹ̀, sọ pé ó tó yẹ èmi lẹ́nu bí ó ṣe ń mú àyọlò nínú Bíbélì, tí ó ń mú nínú Kùránì, tó tún ń kí Ifá. Wòlíì ní kí á pè ní tàbí àáfà tàbí babaláwo. Ìyá Tọ́lá ní, ṣe bí o gbọ́ nígbà tó sọ pé ẹlẹ́sìn Kristi ni òun? Bẹ́ẹ̀ ni gbogbo ọ̀rọ̀ tó sọ ló fi hàn pé ìgbàgbọ́ gidi ni, tàbí ẹ kò gbọ́? Ìyá Túndé gé ọ̀rọ̀ mọ́ ọ lẹ́nu. Ṣé onígbàgbọ́ gidi ní máa kí Ifá títún máa kéwú? Ṣé bí ìgbàgbọ́ ni ìwọ náà? Kéwú mélòó ni wọ́n ń kọ́ yín ní ṣọ́ọ̀ṣì tiyín? Tàbí pásítọ̀ ṣọ́ọ̀ṣì yín a máa sòyẹ̀rẹ̀ Ifá bó ṣe gbóná tó nínú ìwàásù? Adéjọkẹ́ ló fèsì. Ẹ má wulẹ̀ jẹ́ kí a sọ ọ́ di ọ̀rọ̀ àríyànjiyàn. Ṣe bí ọ̀la nílẹ̀ ó mọ̀? Ó ti ní òun yóò tú pẹrẹpẹrẹ ọ̀rọ̀ dà sílẹ̀ ní ìjọ ní ọ̀la tilẹ̀ ó mọ̀ ní ìjọ Máíkẹ́lì Mímọ́ ti aláwọ̀ dúdú ní Òkè Ẹ̀ṣọ́ ní ọ̀la. Tàbí ẹ kò ní lọ síbẹ̀? Ìyá Tọ́lá ní lọ síbo? Wọ́n gbọ́dọ̀ ròyìn eléyìí fún ènìyàn nígbà tí olúwa rẹ̀ kì í ṣe bàbá Tọ́lá tí kò sí nǹkan irú èyí tí jọ ọ́ lójú. Bí wọ́n dè mí mọ́lẹ̀ ní ti ọ̀la yìí o, n ó yọ. Àtọ́ńbèlé, òmìnira ara mi ni mo wà. Mo dáńfó ni, kò sẹ́nìkan tó lè pàṣẹ fún mi, n ó débẹ̀ lọ́la. Ìyá Túndé ní, irú èyí tí o wá fi kún ọ̀rọ̀ rẹ yẹn kò dára páà, kò sì yẹ ọmọlúàbí. Obìnrin rere tó bá ń gbàdúrà fún àlùbáríkà ní ọ̀dẹ̀ ọkọ kì í sọ pé òun ti di òmìnira lábẹ́ ọkọ o. Ṣé àìsí níbẹ̀ ni àìdásí? Adéjọkẹ́ ní, nítòótọ́ èmi kò tí ì dé ilé ọkọ kankan rí o, ṣùgbọ́n wọ́n ní kì í ṣe nǹkan rere kí obìnrin má ní ìtẹríba fún ọkọ rẹ̀. Bẹ́ẹ̀ ni obìnrin tó bá ti ń rin ìrìn ìrìn síbí oníke anùmádàárò bí ẹ ti wí yìí kò fi hàn pé òun ní ìtẹríba fún ọkọ. Èmi kò tilẹ̀ rò pé. Ìyá Túndé gé ọ̀rọ̀ mọ́ lẹ́nu. Jọ̀ọ́jọ̀ọ́jọ́ Jọkẹ́, Má wí pé mo gba ẹdun lọ́wọ́ rẹ gégi. Ó ṣeé ṣe kí obìnrin tó bá ń ṣe àfojúdi sí ọkọ má rí ṣe. Ó sì ṣeé ṣe kí ó máa rí ṣe, kí ó máa rí ná rí lò, kí ó máa yọ̀tọ̀mì, bóyá nípa iṣẹ́ ọwọ́ rẹ̀ tàbí nípa àtìlẹ́yìn àwọn ọkùnrin kan tí ń gbó mọ́lẹ̀ níbìkan bí aṣọ eléèrí. Ọ̀pá tí a gbé lé apá ni tẹ̀yìn lójú. Ọjọ́ alẹ́ rẹ̀ ló fi ń ṣeré. Àwọn ọmọ rẹ̀ kò ní fẹ́ràn rẹ̀, bẹ́ẹ̀ ni yóò jìyà, yóò jẹ́wé ìyá mọ́ lọ́wọ́ àwọn ìyàwó ọmọ tirẹ̀ náà lọ́jọ́ iwájú. Ìgbà náà ni yóò wá máa fi igi imú sunkún pé òun kò ṣe irú rẹ̀ sí ọkọ òun rí. Bẹ́ẹ̀ sì ni. Ìyá Tọ́lá ní, ọ̀wù, kí ló tó gbogbo èyí tí ẹ̀ ń wí yìí? Agbanilétí, orúnkún ń ṣẹ̀jẹ̀. Ibo la bá lọ, ibo la bá bọ̀? Egbò kò pelégbò, ó ń pa dókítà. Bí bàbá Tọ́lá tilẹ̀ bẹ̀yìn lọ́wẹ̀, ọ̀nà kò gbọ́dọ̀ lé tó èyí. Dúró, ìyá Túndé ló tún sọ̀rọ̀ báyìí. Àpọ́nsùn lọ rí tí ara rẹ̀ ní à ń lọ fún. Bàbá Tọ́lá kò bẹ̀ wá lọ́wọ́ ẹ̀ sí ọ, ṣùgbọ́n mo mọ̀ pé nǹkan ń bẹ lẹ́yìn dídákẹ́ tó dákẹ́ tó ń wọ̀ sí tiẹ̀ ń. Yóò lẹ́yìn bí obìnrin tí ó sọ pé máa fẹ́ mi ṣó. Àgbà tó wẹ̀wù tó kọjú rẹ̀ sẹ́yìn, bó dára bí kò dára, ọrùn rẹ̀ ló wà. Kànmídà nínú òkú ìyá Àdèlé. Jọkẹ́, jẹ́ kí a lọ ní tiwa. Ohun tí mo fi ráàyè dúró gbọ́rọ̀ wòlíì bí àáfàá ni kí a sì pé ni. Òun ni pé mo ti tọ́jú oúnjẹ àti omi ìwẹ̀ alẹ́ bàbá Túndé sílẹ̀. Ó sì jẹ́rìí pé n kò jẹ́ rin ìrìnkúrìn. Bí ó bá fún mi láàyè, n ó wá sí ṣọ́ọ̀ṣì Áfíríkà lọ́la. Bí ó bá sì ti sọ pé kò sáyè, pírímù ni n ó jókòó sílé. Ilá kì í ga ju olóko lọ. Èyí tó bá sì ga ju olóko lọ fúnra rẹ̀ ni ó torí kọ́ bí bó bá yá. Jọkẹ́ náà ní, ìyá Tọ́lá, ó dàárọ̀. Ẹ jẹ́ kí a pàdé ní ṣọ́ọ̀ṣì Áfíríkà lọ́la láti gbọ́rọ̀ wòlíì ìgbàmúbilẹ̀. Àbí bó ló ṣe pe ara rẹ̀ ná? Ó ga o. Nìkan ni ó ga o. Òun nìkan ni ọ̀rọ̀ tí ó jáde lẹ́nu ìyá Tọ́lá bí wọ́n ṣe ń.